Hello everyone, welcome to Toyeen Talks. Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so you will be notified for more upcoming videos.
Tọ́wọ́ ẹ bá mọ́, Ìyábọ̀, ó free. Àmọ́ tí ọwọ́ ẹ ò bá mọ́, àwọn ọmọ ẹ máa ráre kú lójú ẹ̀mí ẹ̀. Ìyábọ̀ Alice Òjó, because mo imagine iye ọmọ tó ti rìnrìn àjò àrèmábọ̀. A lot of people has gone in the hand of these people and their family member did not even suspect. Now,
Tó bá lọ rò pé bóyá ẹ kò sí wàhálà, ó lọ ó wá sọ pé ó lọ yanjú ẹ níbì kan, ó yanjú ní ṣòbì kan, ó tọrọ ẹ ní o, because wọ́n máa believe pé o gbé ẹnìkan lé àwọn lórí priority, o gbé ẹnìkan lé àwọn lórí. Bó ṣe jẹ́ pé. Babalábúlé, babalábúlé, ẹ babalábúlé.
Ilé ìṣíkọ ni mo fẹ́ gbé wá, ó ní tí mò ń gbé bọ̀ sí. Ọba ńlá.
Ẹ ti rí, lọ́ba ńlá ló gbé fídíò yìí sórí YouTube láti máa tó fi pawó lórí YouTube. Ẹ já gbọ́n tó sọ lọ, ẹ máa gbọ́ lọ.
Àwọn family mi yẹn dùn, ọ máa dùn fún mi o.
Ṣé ti rí?
Kò ṣẹlẹ̀.
Sọ wípé woman criminal, babala criminal ni ẹ tó yẹ kí àwọn ọlọ́pàá Nàìjíríà gbé kán tì mẹ́wọ̀n. Ó ní Elizabeth Ọbanla àti ọkọ Akeem. Ẹ ti rí, lọ́ba ńlá ló gbé fídíò yìí sórí YouTube láti máa tó fi pawó lórí YouTube. Ẹ já gbọ́n tó sọ lọ, ẹ máa gbọ́ lọ.
Àwọn family mi yẹn dùn, ọ máa dùn fún mi o.
Ṣé ti rí?
Kò ṣẹlẹ̀.
Sọ wípé woman criminal.
Kí ló fi yàtọ̀ sí Ìyábọ̀ Òjó? Ó láwọn family òun dùpò òun. A ti ní èèyàn méjì náà tí ọba ńlá lù ní jìbìtì visa scam. Wọ́n ti contact mi lánàá bí mo ṣe parí show. Gbogbo bọ́ba ńlá ṣe gbowó lọ́wọ́ wọn tó promise wọn pé òun fẹ́ ṣe visa fún wọn, gbogbo bọ́ba ńlá ṣe dùpù wọn, gbogbo ẹ̀ làwọn people yẹn no explain fún mi. Ẹ máa gbọ́.
Babala criminal ni ẹ tó yẹ kí àwọn ọlọ́pàá Nàìjíríà gbé kán tì mẹ́wọ̀n. Ó ní Elizabeth Ọbanla àti ọkọ ẹ̀ Akeem. Ẹ ti rí.
Wọ́n ní wà tọkọ ẹ̀, wọ́n lámúrọ̀bà ní ọba ńlá, wọ́n lámúrọ̀bà ní wà tọkọ ẹ̀. Wọ́n lámúrọ̀bà ní wà tọkọ ẹ̀. Wọ́n lámúrọ̀bà ní wà tọkọ ẹ̀. You've completed your this thing, ti gbọ́. Wọ́n ní wà tọkọ ẹ̀, wọ́n lámúrọ̀bà ní.
Kíní tá a fi dìbò Nàìjíríà yìí wá, tó bá ní kán lọ wá wá, tó ní kán iye tèmi ń pa sí tí kọ́mìnì mi ń pa sí Nàìjíríà yìí, owó tí kọ́mìnì tèmi ń pa sí Nàìjíríà yìí.
Ṣé owó tí kọ́mpìnì yẹn ń pa sí Nàìjíríà ló fi ní láárí? Mo ní ṣé owó tí kọ́mpìnì yẹn ń pa sí Nàìjíríà ló fà á tí wọn ò fi ní láárí?
Tó bá gbé dúró, tó bá gbé ẹ dúró, tó bá ní Alizi Cargo, bring out your ìwọ àti èmi ní Nàìjíríà yìí.
Alizi Cargo, kí ló ń jẹ́ Alizi Cargo? Kí ló ń jẹ́ Alizi Cargo? Olórí burúkú ẹ̀dá ni ìwọ àti Ìyábọ̀ Òjó. Olórí burúkú ẹ̀dá ni ìwọ àti Ìyábọ̀ Òjó. Ìdí tí ọmọ ẹ̀ kankan ò fi là, táwọn ọmọ ẹ̀ fi ṣoríire nìyẹn. Mò ń gbádùn ẹ̀.
Èmi wà ní federal, owó tí kọ́mìnì tèmi ń pa fún ìjọba Nàìjíríà yìí, I'm not joking, ó ní mo ń.
Tí ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ nípa ìjọba Nàìjíríà kan, jẹ́ ká gbádùn nǹkan tó sọ.
Nípa ìjọba Nàìjíríà. Mo promise ẹ ò ní ṣerú ẹ̀ mọ́. Mo gbọ́.
Máa tẹ̀ sí ẹ lójú yá, máa tẹ̀ gidi. Sọ̀rọ̀ kan ní kò tẹ̀ sí ọ, máa tẹ̀ sí ẹ gidi lójú. Gbóòmù drug yẹn. Báwo kí lẹ fẹ́, kí lẹ wá fẹ́ kó ṣẹlẹ̀? Ọmọ Tinubu, ṣèbí Tinubu ó mu gbóòmù drug, ó tún ta gan pàápàá, ó yẹ yín náà.
Ilé ilé o, kí ló sọ? Kí ló sọ bá ńlá?
Ṣe kí ni máa tẹ̀ sí ẹ lójú yá, máa tẹ̀ gidi. Sọ̀rọ̀ kan ní kò tẹ̀ sí ọ, máa tẹ̀ sí ẹ gidi lójú. Gbóòmù drug yẹn. Báwo kí lẹ fẹ́, kí lẹ wá fẹ́ kó ṣẹlẹ̀? Ọmọ Tinubu, ṣèbí Tinubu ó mu gbóòmù drug, ó tún ta gan pàápàá, ó yẹ.
Ní odidi president wa ló blackmail. Kí wàá ló sọ níbí jàre? Kí ló sọ níbí? Kí ló sọ níbí?
Níta gbangba ẹ̀, owó tí Alizi Cargo ń gbà fún Nigerian government, ó ní mò ń sọ nípa níta gbangba ẹ̀. Ní ilé ó yíyà, mo ṣì ń pa more than 1 billion fúnjọba Nàìjíríà. Èmi.
Ṣé lójú ayé àbí lójú oorun?
Gidi sọ̀rọ̀ kan ní kò tẹ̀ sí ọ, máa tẹ̀ sí ẹ gidi lójú. Gbóòmù drug yẹn. Báwo kí lẹ fẹ́, kí lẹ wá fẹ́ kó ṣẹlẹ̀? Ọmọ Tinubu, ṣèbí Tinubu ó mu gbóòmù drug, ó tún ta gan pàápàá, ó yẹ yín náà.
Because hey, are you running? What? I know.
Have to give me back my money.
Ṣèbí Tinubu ó mu gbóòmù drug, ó tún ta gan pàápàá, ó yẹ yín náà. Ṣèbí Tinubu ó mu gbóòmù drug, ó tún ta gan pàápàá, ó yẹ yín náà.
Gbígbé bòrò ní bá fi Facebook ṣe. Gbígbé bòrò ní bá fi Facebook ṣe. Gbígbé bòrò ní bá fi Facebook ṣe. Ẹ ṣáà lálẹ́ tí ìbá ti lè sùn, màá wá mú Facebook yẹn, màá wá tàn. Mo ṣe ń gbọ́ ilé tí bá ti rí pé ta lè ń bájà, ta lè ń bájà, màá wá lọ wá ẹni tó ń bájà yẹn, màá wá lọ gbọ́ yẹn. Tí bá tún ti lọ gbọ́ yẹn, ìgbà míì màá rí pé láìpẹ́ lè tóbi méjì mẹ́ta, màá tún pọ̀ káàkiri.
Ṣèbí Tinubu ó mu gbóòmù drug, ó tún ta gan pàápàá, ó yẹ yín náà. Ṣèbí Tinubu ó mu gbóòmù drug, ó tún ta gan pàápàá, ó yẹ yín náà. Ó yẹ kájọ máa mú ni náà, ó yẹ kẹ́ máa mú ọ, ó yẹ kẹ́ máa rí sign drug yẹn lára mi náà. Mo ti mú gbó, yes àti.
Kí wàá ló sọ níbi?
Ní òṣègbè mo company mi san more than 1 billion fún ìjọba Nàìjíríà. Lọ Google mi dáadáa, go and get, we see, lọ gbá research.
Ọjọ́ tó ti dáyé wa láì orí 10,000 dídí rí. Ó bó ṣe ń blackmail odidi president wa. Ìwọ ló dẹ̀ sọ fún wa, oníwọ ló yọ Sàràkí lóyè. Abẹ́ẹ̀rí gbèsè ayé olórí burúkú Ìyábọ̀ Òjó tó máa mọ sàárì àwọn ọmọ ẹ̀. Ó ní tó bá ti di lálẹ́ tó wọn ò bá rọrùn sùn. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin alálùbáríkà, ẹ jọ̀ọ́, yàtọ̀ sí pà ń ṣiṣẹ́, kí ló fẹ́ mú èèyàn kéèyàn má sùn lálẹ́? Ìyábọ̀ Òjó ń wá sórí tó máa kọ sábẹ́ Gistlover. Tẹ́ ẹ bá wò ó dáadáa, òru ni Gistlover máa ń post. Tẹ́ ẹ bá ìgbà àsìkò wo ní Gistlover máa ń á tún máa sọ fáwọn èèyàn, á ní ṣé una never sleep, make una no sleep o. Ìyábọ̀ Òjó ní tó bá ti di lálẹ́ ẹ́, á ní ọ̀kadà drop jẹ́ ń lọ wá fún fídíò yẹn wá. Ìwọ sì farabalẹ̀ náà, ó mú gbó mu drug. Ìwọ dúró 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 dúró. Ah, àwọn ọmọ eléyìí ti bà ayé jẹ́. Ó sì máa sọ̀rọ̀ sí ẹ gidi. Ìwọ kẹ̀, mò ń bùtùlẹ̀ díẹ̀díẹ̀ ni. Ọmọ kí ọ máa bùtù, mò ń bùtùlẹ̀ díẹ̀díẹ̀. Ẹ bá mi wá ibi tí Ìyábọ̀ tó kó máa ń ṣọ́ọ̀pù kiri, ó dẹ̀ wà ń bí o. Ó ẹ bá ń wá, ẹ bá ń wá, ẹjọ́ bá ń pe ọmọ yìí, pè fún mi, sáré pè fún mi. She buttress your point when you say, she buttress your point when you say wetin na eh na no dey. Ah ah, ṣé bí mo sọ pé àwọn náà kì í sùn? Ẹ jẹ́ wọ́n máa bá mi wá fídíò yẹn wá, wọ́n bá mi wá fídíò yẹn wá. Àwọn olórí burúkú pàtàkì, àwọn ẹni òfò, àwọn ẹni àdánù. Mo rí fídíò yẹn lánàá. Bó ní fídíò yẹn wà báyìí? Torí Ọlọ́run, mo rí fídíò yẹn, àbí ẹ̀yin èèyàn àdà ń play fídíò yẹn lọ.
Jọ fún mi ní fídíò ibi tí Ìyábọ̀ sọ pé òun ò kì í sùn lálẹ́, pé òun máa ń rìn kiri, òun máa ń wá story kiri tó máa kọ sábẹ́ Gistlover, pé òun á lọ sọ́dọ̀ ilé, òun á gbọ́kadà lọ bí gbogbo slang tí Gistlover máa ń filẹ̀ yẹn. Jọ fún mi, ṣé o lè tètè rí? O ṣe, o ṣe bá ń wa spending that time. Mò ń gbọ́ wọ, mò ń gbọ́.
Easy Cargo, tó o bá mọ bó ṣe fẹ́ wá mi, tó o bá fẹ́ mọ bó o bá mọ bó ṣe fẹ́ rí ọkọ mi, tó o fẹ́ mọ ọkọ mi.
Oníjìbìtì lẹ́yìn méjèèjì náà, amrọ̀bà lẹ́yìn méjèèjì náà. Èwo ni tán bá mọ bọ́n ṣe fẹ́ rí ẹ, bọ́n ṣe fẹ́ rọ́pò ẹ? Ta ló mú ẹ? Ta ló mú ẹ? Ibo ló gbé container oní container sí? Ibo ló gbé container oní container sí? Ọkọ èyí tí kò ẹ dàbí gbà pító yẹn, owó ṣe owó yẹn, ìwọ 1 billion ó ṣé ìwọ tó lọ yá owó, ìwọ tó lọ yá, ìwọ tó yẹ pé òbó orí burúkú ló gbé wá látọ̀run, ìwọ tí kádàrá ẹ ti bàjẹ́.
Mi dáadáa, lọ wo nǹkan tí Alizi Cargo tó ń pa wọ Nigerian government, tó ń fún Nigerian government in one year. So tó bá wà wọn tó jù lọ, má ever ka èmi Ọbalẹ̀ Elizabeth.
Ọ̀run àbá títí ẹ jẹ́ tọmọtọmọ ẹ̀. Ta ni wọ́? Ìwọ ló ṣì, ìwọ oníṣẹ́, ìwọ lórí burúkú, wo ló ṣì ẹ̀dá, ìwọ awáyé má ṣe rẹ, ìwọ tó ti tán fún, ìwọ tó ti bọ́lẹ̀ tó ti yẹ́lẹ̀ fún, ìwọ lórí burúkú, ìwọ tẹ́pá ayé ẹ bàjẹ́ tìrantìran, ayé ẹ bàjẹ́ tọmọtọmọ, tẹ́ pé wà tìyábọ̀ Òjó tí ẹ̀yin méjèèjì ti bàjẹ́. Mò ń wọ́ ọmọ kúlẹ̀ fún ẹ̀yin ọmọ.
Àbòká ọkọ mi máwọn tó jù lọ rí.
Kò ní dáa fún wa àtọkọ ẹ, ìwọ olórí burúkú, wọ́n tó gbé kéèkì sórí àpótí, àpótí tó gbé kéèkì lé gan, àpótí ìdí èṣù gan ní ìtìjú àpótí yẹn lọ. Ta lọkọ olórí burúkú tó ń sun àgbàdo ta lẹ́gbẹ̀ẹ́ títì yẹn lọkọ, èyí tó ti fi òbó bára, èyí tó ti fi ba títí ẹ jẹ, èyí olórí burúkú tíṣẹ ti mú lómi. Ó rí bó ṣe act randomly ni. Ó mọ̀ pé tó bá ní lárí òkè act randomly lórí social media. Ìwọ poverty cargo, olórí burúkú, ọkọ ẹ tí kùn ẹ dàbí tó dàbí ọkọ ẹ tó dàbí Michelin, ó dàbí bèbí Michelin tó ń yàtara Michelin táyà. Olórí burúkú, ọkọ ẹ tó ṣe kùn bí gbá pitó, awáyé má ṣe rere, ọkọ ẹ tó ṣẹyìn bí ìrẹ́pọ̀ ọ̀yà, olórí burúkú, olòṣì títí ẹ tó o ṣorí bí ìgbẹ́nu pọ̀ àárọ̀ kùtùkùtù. Awáyé má ṣe rere, ó rí wájú orí ẹ bó ṣe dàbí ìgbẹ́ ẹ̀wà ni. Olórí burúkú, olòṣì, ẹni òfò, ẹni ègbé, ìwọ tó dàbí ìgbẹ́ tán ti da yẹ̀pẹ̀ bò, tó ti gbẹ nínú oòrùn, ó rí bó ṣe rí ni. Ìwọ tó lógo, ìwọ tó ní lárí, ìwọ tájú òfìlẹ̀ ẹ ṣe bùgbé, ìwọ Ọlọ́run àbá ti wá àtọkọ ẹ jẹ́ àtọmọ ẹ dẹ́yìn set. Ìwọ àti tani? Tó bá fẹ́ràn àwọn ọmọ ẹ, ò ní lọ fọ́mọ lọ́mọ. Tó bá fẹ́ràn ọkọ ẹ, ò ní lọ fọ́kọ lọ́kọ. Tó bá fẹ́ràn ayé ẹ, ò ní lọ fẹ́ni tí ò ṣẹ́ tí ò rò ẹ. Ibi ìbá yìí wá sí ẹ̀sìn àtàwọn ọmọ ẹ. Mo ń gbọ́, mo ń gbọ́. Eléyìí ṣó, eléyìí gan kọ́ mo fẹ́ ṣe, mo kàn rí wọn ló sọ nǹkan.
Mi ò ṣẹgbẹ́ ẹ, ọkọ mi ò ṣẹgbẹ́ ọkọ ẹ, èmi kò wá ju ẹ lọ.
Ẹ iṣẹ́ kí lọkọ ẹ ń ṣe? Ó ń sun àgbàdo tà létí títì lórí ṣáláńgá lágbọ́tìkúyọ̀. Iṣẹ́ kí ni wọ́n ń ṣe? Ìwọ tó fẹ́ sọ̀rọ̀ mọ̀ pé tílé bá san ni àwọ̀ là ń wò, tílé bá san ni àwọ̀ là ń wò. Wá wò gbé sí ayé ẹ̀ náà. Ìwọ tó fẹ́ sọ̀rọ̀, wò gbé sí ayé ẹ̀. Olórí burúkú, wo bó ṣe rí. Àpákọ́rẹ̀ lórí ẹbí tó lè bàdàn, ibi tó ti ń jalè kọ́, ibi tó ti ń jalè kiri kán náà ti là nǹkan mọ́ ẹ lórí. Ṣé ibi tó ti ń jalè kiri kán náà ti là nǹkan mọ́ ẹ lórí ń bí? Olórí burúkú, ẹlẹ́nu rúnrún, olòṣì, olórí burúkú, ibi tó ti ń jalè kiri kọ́ rè. Mo ní ṣé ibi tó ti ń jalè kiri kọ́ rè? O lè kọ́ àpárè kọ́ àpakọ́lélẹ̀ lórí ẹbí tó lè bàdàn. Jáde kó o sọ fọ́mọ aráyé kí ló fọ́ ẹ lórí báyìí. Olòṣì, olè, amrọ̀bà, olórí burúkú, olè, ẹni òfò, olórí burúkú, àpá níní, àṣẹ àpá níní kọ́ lélẹ̀ lórí ẹ. Olórí burúkú, ó ti mú gbó mu gbó, gbogbo ètè ti dúndún òun rèé. Olòṣì, ìjọba ìpọ́njú, ìjọba poverty, òbó lápò, olórí burúkú, awáyé má ṣe rere. 1 billion yẹn ti jọ olórí burúkú lójú bí wèrè, olòṣì.
Ẹni òfo, olórí burúkú, òun àti Ìyábọ̀ Òjó, àwọn awáyé má ṣe rere. Ẹ̀mí fẹ́ yín lówó, kí ló mú ẹ tó lọ fi ń ṣe ṣòfò àwọn tí ó wà fún ẹ? Oníwọ v blog ogun ló máa fẹ̀ jẹ yíyẹ̀pẹ̀ wà àti Ìyábọ̀ Òjó, àtọmọ ẹ àtọkọ ẹ. Ogun lákàyé ló máa fẹ̀ jẹ yíyẹ̀pẹ̀ tọmọtọmọ ẹ. Ìwọ olórí burúkú olóṣì, àbí apá oyè inú sì kọ́rè lórí ẹ, olè amúrọ̀bà ní olè, olè, olórí burúkú olóṣì, awáyé má ṣe rere, olórí burúkú. Ìwọ tó ẹpọn ti ta kádà rẹ, awáyé má ṣe rere. Àwọn tó wẹ̀ ní kékeré, omi ìwẹ̀ tán kọ́kọ́ fi wẹ̀ ẹ́, wọ́n ti lọ́ọ́ fi yẹn ṣe èròjà àwọn awọ́rò fáwọn tó ń tàgbo ọmọ. Olòṣì, olórí burúkú, awáyé má ṣe rere, olòṣì, ẹni òfò. Ìwọ náà wò ó, rẹni tó ń remit 1 billion, abẹ́rẹ́ ni tó ń remit 1 billion fúnjọba Nàìjíríà. Olórí burúkú, òun rèé, ogun láká ayé ló gbé sọ́run yìí, aṣíèrè pàtàkì, olórí burúkú, ẹni òfò, ẹlẹ́nu rírun bí, ẹlẹ́nu rírìn bí iná pí onítọ̀, olórí burúkú. Ojú ẹ̀ dàbí ìdí àgbà, ó ti rin aṣọ ekòló, ó lòṣì, ẹni òfò. Abẹ́ẹ̀rí 1 billion lòun generate fún, olórí burúkú. Ìran yálàyẹ gbogbo àwọn òkú ọmọ tó tara wo àti Ìyábọ̀ Òjó jáde, ẹ̀yin fojú rí 100,000 dídí rí. Olòṣì, olórí burúkú, olójú bí ìgbẹ́ ẹ̀dájí, awáyé má ṣe rere, ẹni tó gun ẹ̀ tí ìwọ náà wò ó ti ṣé o ti ẹ̀rí fọ́tò tí mo fẹ́ fi wọ̀nyí? Má bínú, 10 billion ló remit, olórí burúkú, adẹ́rù pọkọ, ó hàn lára ẹ, ó hàn lára ẹ, olórí burúkú, olòṣì, kò ráyé wá. Ìyá no network gan òmúra báyìí lórí set, olórí burúkú, ìyá wa, ìyá yáfọ́ṣe network, ìyá disappear network.
That's the God. Eléyìí ò ṣe glass.
Ìyá no network gan ó múra jù yìí. Nínú movie ni o, nínú movie ìyá no network gan.
Ẹ olórí burúkú, olòṣì, awáyé wá pòfo, awáyé má kúrò lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta, olórí burúkú, olòṣì pàtàkì, ẹni òfò, ẹni èpè, olòṣì pàtàkì, olórí burúkú ẹ̀dá, awáyé má kúrò lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Ẹ wò àwọn olórí burúkú pàtàkì, ẹ wo olórí burúkú eléyìí, irun ojú ló dúró bí okó òdájì yìí. Ẹ wo lòṣì, ẹ wo orí olórí triangle, ẹ wo gbogbo sọrùn, ebi ti pa olórí burúkú, ọpẹ́lọpẹ́ òkú Fọlá àtòkú Mohbad. Ẹ wo wèrè, ẹ wo ìranjú, awáyé má ṣe eré kóbìnrin bìnrin, olórí burúkú. Ẹ wo ọyàn, ẹ wo ọyàn bí ọyàn ajá alábíamọ. Àwọn ẹni òfò, àwọn olòṣì, àwọn blackmailer, àwọn olórí burúkú ẹ̀dá, àwọn ẹni òfò, irú ròǹbòrùn ẹ ríṣẹ́, olórí burúkú, olórí burúkú, olòṣì, abẹ́ẹ̀rí ìyá network disappear, olòṣì, ẹni òfò, ẹni àdánù, òpònú, ayírádà, ọ̀dẹ̀, olòṣì, àwọn ẹni òfò. Wọ́n dẹ̀ wá sọ́ra wọn di pàtàkì lórí cyberspace, wọ́n dẹ̀ ń dún màwúrú mọ́ àwọn èèyàn. Èmi ò rírú eléyìí rí, ẹ̀yin èèyàn mi. Wọ́n dẹ̀ ń dún màwúrú mọ́ àwọn èèyàn.
Mi ò ń ṣẹgbẹ́ gbogbo ọ̀nà téèyàn fi ń jùyàn lọ láyé.
Àbó lórí burúkú níyàláyà ẹ̀ àti ìwọ àti Ìyábọ̀ Òjó, ojú oorun lẹ ti lówó. Ìwọ olórí burúkú, ìwọ tó jẹ́ wípé lórí cyberspace yìí ló ti ń yá 100,000 pé wàá fi fún wọn ní 1,100. Olórí burúkú ẹ, ńgbà tó ẹjọ́ ẹ lọ fún mi gíláàsì mi, ńgbà tó lọ yá owó lọ́wọ́ ìyá Adébímpé, ta ló bẹ́ẹ̀ san padà? Olórí burúkú, olòṣì, olórí burúkú, oní cancer of the skin, awáyé má ṣe rere, olòṣì ẹ̀dá. Eléyìí tí ẹ̀kọ́ mo fẹ́ gbé wá.
Mo fi jù ẹ lọ. Lọ wá mi dáadáa.
Ẹ bẹ́ẹ̀ ni.
Go and check.
Mo rí ẹ, ìwọ rèé, mo wá ẹ dáadáa, mo ti rí ẹ. Ìwọ àbí wọkọ rèé? Ṣé wọkọ rèé? Mo rí ẹ, olórí burúkú. Wọ́n dákàálẹ̀ agilí tí ń ṣọwọ́, olórí burúkú. Wọ́n ní kẹran tó ní wo yọjú, ìgbín títí ẹ náà ń yọrí jáde. Olórí burúkú, ìwọ ní 1 billion tó ń remit lóò kúrò lórí sọ́kàwé létí gọ́tà lágbọ́ ti kúyọ̀. Olòṣì, onífísà scammer, amúrọ̀bà, olè alápámáṣiṣẹ́, èèyàn Ìyábọ̀ Òjó, Tom Jones amúrọ̀bà, àwọn olórí burúkú, olè, àwọn alọ́nilọ́wọ́gbà, àwọn afipágbowó lọ́wọ́ ọmọ ọlọ́mọ, àwọn olòṣì, Lórí burúkú ẹ̀dá, olòṣì, ẹni òfò, ẹni èpè, olè, amúrọ̀bà, olòṣì. Wọ́n lọ bèrè òun dáadáa, olòṣì.
Cross check dáadáa.
Mo cross check.
Tá a bá jọ jókòó, tá a bá jọ ń tajà, tí n bá ń ta ọjà, ìyẹn ò mí pé mi àti ẹ àjọjẹgbẹ́.
Abẹ́rẹ́ olórí burúkú tó ń gbé boys quarter, kò gbé boys quarter ní Lẹ́kì o, ó ń gbé boys quarter ní Agbọ́tikúyọ̀. Olórí burúkú kò rí block six mọ́lẹ̀ rí o. Boys quarter lolórí burúkú ń gbọ́dẹ̀ ń gbé nínú ṣọ́ọ̀bù páànù. Òun náà wà fẹ́ràn sí, ó fi yọ sí, ó mú kọrí àti Royco, ó fi sí. Tọ́ bá tiẹ̀ ń sọ pé àwọn èèyàn ní lárí, ṣé bí olórí burúkú títí ẹni àbò olórí burúkú awáyé má ṣe rere ewu àti Ìyábọ̀ Òjó tẹ́jọ́ máa mọ sàárì ọmọ. O rò pé tán bá ń sọ̀rọ̀ nípa success, o rò pé orí burúkú tẹ̀ ń ṣe, tẹ̀ ń lọ àwọn ọmọ ọlọ́mọ lọ́wọ́ gbà. What we call success start from your skin as a woman. Your success start from your hair. Your success start from gold ọrùn ẹ, aṣọ tó ń wọ̀, ibi tó ń sùn, ọkọ̀ tó ń gùn. Jáde síta jọ̀ọ́, mo fẹ́ kó o pó kó o yan. Olórí burúkú, ibo ló ti fẹ́ yan lẹ́yìn kó o yọ nínú ṣáláńgá alágànrándìn, kó o yan wọnú bọ́sì kọta alágànrándìn, kó o dẹ̀ yọ sórí gọ́tà tó o ti ń ta àsùnwọ̀n nígbà mi ọdún dé, àwọn olórí burúkú aṣọ tán ti yí mọ́ yẹ̀pẹ̀ tó ń ta. Olòṣì, aṣọ tán ti fi di òkú nílùú òyìnbó tán kó sínú àpò fún ẹ. Awáyé má ṣe rere, ìwọ ni mo kọ́kọ́ rí tó ń ta bọ́sìkọ̀rọ̀ aṣọ ọ̀pá 2.5. Ẹ olórí burúkú, olòṣì, gbogbo ayé ń sọ̀rọ̀, wọ́n náà ń sọ̀rọ̀ ṣébi títí ẹni. Ẹ má bínú ẹ̀yin èèyàn mi, yẹ ẹ́sìkẹ́ eléyìí wà pa ò ní jẹ́ èèyàn. Eléyìí kọ́ mo sì fẹ́ play o.
Èmi àti òjò ń ṣẹgbẹ́ rárá. Ọ̀nà yẹn jìn gan, ọ̀nà yẹn jìn gan. Ọlọ́run, kó o lo flying jet, ò lè bá. Ṣé o rí pé mo sọ fún ẹ, a ní flying
Olórí burúkú oníyọdún tó lò lórí lemongrass làbújá, gbogbo bóyá sórí burúkú lọ sí rally, àwọn yẹn ti mọ̀ pọ́ dàlẹ̀ ní 10,000 náà gbélé wèrè lọ́wọ́. Olórí burúkú, olòṣì, tálíkà, àwọn náà ṣà ń fẹnu já sí. Kò sí ẹni tó broke tó olórí burúkú ọba ńlá yìí lórí cyberspace yìí. Ìyábọ̀ Òjó ni most broke actress, most broke